Ẹ jẹ́ á gbàdúrà. Let's pray. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹni máa ń sọ̀lẹ̀ àyàn fún oore ọ̀fẹ́ yìí. A gbé ọ ga fún àánú ńlá èyí tá a rí gbà ní àṣálẹ́ yìí. A yìn ọ́ lógo fún ọwọ́ ògo ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún ọwọ́ agbára ìwọ Jésù yìí lórí ayé wa, lórí ayé ẹnì kankan. Ẹni máa ń sọ̀rọ̀ lórúkọ Jésù, Olúwa gbọ́pẹ́. Olúwa gbà yìí. Ìwọ tó pọ̀ nípa tagbára, ìwọ la fi gbogbo agbára fún. Ìwọ tó ń jẹ́ Ọlọ́run. Ìwọ la yìn lógo fún ohun tó ń ṣe. Ẹni máa ń sọ̀rọ̀ lórúkọ Jésù, Olúwa gbọ́pẹ́. Olúwa gbà yìí. Bàbá, ní àṣálẹ́ yìí, ìwọ la tọ̀ wá o, ìwọ la fẹ́ rí. Ìwọ la fẹ́ kó náwó agbára jáde. Ìwọ la kó bá gbogbo ọkàn pàdé. Ẹ̀mí mọ́ sọ̀rọ̀ rẹ di mímọ̀. Ní àṣálẹ́ yìí, Olúwa jẹ́wọ́ agbára rẹ. Ní àṣálẹ́ yìí, Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ jáde. Ní àṣálẹ́ yìí, Olúwa bú jáde. Járe ọ. Ṣèyanu ńlá. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fún wa, fún àánú tó pọ̀ bí iyanrìn. Ọba tí àánú rẹ̀ dúró láéláé lórí ayé wa. Ọba tí ò fi wá sílẹ̀ fún ìgbà kan rí. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun ńlá tó ṣe. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun ńlá tó ṣe nínú ayé wa. Jẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ọwọ́ ògo Ọlọ́run lórí ayé rẹ sẹ́, lórí ayé ọmọ rẹ gbogbo. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga, bẹ́ẹ̀ kó yìn ín. Jésù ṣé o, ọba tó pọ̀ nígbà tí agbára. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún iṣẹ́ ìyanu rẹ̀. Thank him, just begin to exalt him. Olórí ayé mi ò mọ̀ ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó bá mi ṣe, ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀ fún ìgbà kan rí. Somebody lift your voice and begin to bless the Lord. Kí àkókò gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Jésù ṣé o. Aládìwúrà ò mà ṣe. Aládìwúrà ò mà ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ṣe lórí ayé mi o. Just begin to thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé. Wọ́n ní gbogbo ògo fún, gbogbo ìyìn fún ọ, gbogbo ògo fún orúkọ rẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Kábíyèsí o ṣé o. Ìwọ tó pọ̀ nípa tí agbára o ṣé. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ o ṣé o. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́ o ṣé. Lift your voice and bless him. Lift your voice and appreciate him. Lift your voice and begin to thank him. Lift your voice and begin to honor him. He's worthy to be praised. He's worthy of all our praise. He deserves to be worshipped. Ó tọ́ láti yìn, ó tọ́ láti gbéga. Òun lọ́ba àlàáfíà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Alágbára ńlá, mo yìn ọ́ o. Jésù Kristi. Olùgbàlà ńlá. Jésù ṣé. Jésù ṣé o. Jésù ṣé o. Ọba tó pọ̀ nípa tagbára. Jésù ṣé. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Somebody thank him right now. Let's begin to appreciate the Lord for what he has done for us and for what he will do for you now, for what he's going to do in your life tonight, for what he has prepared to do. Let us begin to appreciate him and give that honor to the Lord and give that praise to the King. What a mighty God that we serve. What a mighty God that we serve. What a mighty God that we worship. Just thank him. Thank him. Appreciate him. Honor him. Give God the praise tonight. Give God the praise. Give him the honor and all the glory. He deserves to be worshipped. He deserves all your praise. Thank you, Jesus.
For what you are doing for me, O God. Thank you, Jesus, for what you're going to do tonight. Thank you, Jesus, for your word will come to pass. Thank you, Jesus, for the grace of your love. Wọ́lọ́wọ́ Ọlọ́run, mo yàn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fún mi yìí. Ọwọ́ àánú agbára rẹ lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi gbogbo. Somebody thank him. He wants us to thank him coming into his presence. He wants us to glorify him. Coming to him. He wants us to worship him. So give it to him. All the glory, all the honor. Let your hallelujah belongs to him. Let your praise belongs to God. Thank you, Jesus. Jésù ṣé o. Jésù ṣé o. Ọba tó pọ̀ nípa àtagbára. Jésù ṣé o. Jésù ṣé o. Thank him. Olúwa ṣé o. Jésù ṣé o. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú mi lọ́wọ́ omijé. Ó bá mi fọ́pọ́ sí odi ìbòjì. Olúwa ṣeun o. Ẹ̀yin ẹ tún gbéga. Bó ṣeun. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Èṣù gbógun, ọ̀tá gbógun. Ó dàbí ká má lọ́dún já. Bàbá Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga o. Ẹ̀yin ẹ tún gbéga. Bó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó mú mi wà láàyè. Ó ṣeun o. Ọwọ́ rẹ̀ dà. Ó mú mi wà láàyè. Ó ṣeun o. Ó mú mi wà láàyè sá. Ó ṣeun o. Kábíyèsí ńlá. Ó mú mi wà láàyè. Ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ ṣọjọ́ òní o. Ṣùgbọ́n wípé àìsàn táyé sọ pé kò tó nǹkan ó mú wọn lọ. Ó mú mi wà láàyè. Ó ṣeun o. Ọwọ́ rẹ̀ dà. Ijó rẹ̀ dà. Óyá óyá, Olúwa dá mi sí dòní o. Mo dẹ́ni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ sí láyé. Ọwọ́ rẹ̀ dàsẹ́. Mo yin bàbá lógo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ ni. Olúwa dá mi sí dòní o. Mo dẹ́ni ìgbàlà. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé sẹ́. Mo yin bàbá lógo. Óyá óyá. Mérìírí o. Irú Ọlọ́run yìí o. Bàbá o. Mérìírí o. Olóore àgbàyanu. Ọwọ́ rẹ dà. Mérìírí o. Irú Ọlọ́run yìí o. Bàbá mi o. Mérìírí o. Olóore àgbàyanu. Tó ṣohun tí mo fẹ́ nígbà tí mo béèrè. Bàbá o. Mérìírí o. Óyá óyá, olóore àgbàyanu. Kábíyèsí. Mérìírí o. Irú Ọlọ́run yìí o. Alágbára o. Mérìírí o. Olóore àgbàyanu. Kábíyèsí. Mérìírí o. Irú Ọlọ́run yìí o. Óyá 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 o. Mérìírí o. Irú àgbàyanu tó ṣohun tí mo ṣẹ́ nígbà tí mo béèrè. Mérìírí o. Olóore àgbàyanu. Kábíyèsí o ṣé o. Olódùmarè. Alágbára gíga o. Bàbá mi àgbà. Asọ̀rọ̀ṣẹ́ Olódùmarè ńlá.
Rẹ jà lórí ayé. Kábíyèsí ni Olódùmarè ní sáá. Ó yá, fọpẹ́ fún o, ó yá, fìyìn fún. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Óyá, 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 ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Kábíyèsí oṣó alágbára o. Kábíyèsí, mo mọ́pẹ́ níwájú rẹ. Ó ṣe orí àná, ó ṣe orí èní. Óyá, óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá ọ sí. Ọpẹ́ rẹ̀ dà níwájú rẹ̀ sẹ́. Óyá, óyá, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá o. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ṣe inú ayé rẹ sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, oore ńlá, oore ńlá, oore kọ̀bìtì kọ̀bìtì, oore ńlá èyí tó ṣe inú ayé ọmọ rẹ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ńlá tó ṣe. Olùgbàlà, ó mà ṣe o. Ní gbogbo ọ̀nà ó ṣe fún mi. Jésù ó ṣe fún mi. Jésù ó ṣe fún mi. Jésù ó ṣe fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ńlá èyí tó ṣe nínú ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí, ó ṣe o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. I want you to tell him, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. I want you to ask the Lord to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí mi fi ní rí ọwọ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí. The only one thing that can separate us from God is that very sin. Ó ní gbogbo yòókù, Ọlọ́run lágbára lórí ẹ̀. Ó ní ọwọ́ Ọlọ́run ò kú, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò sí wúwo. Ẹ ká porúkọ Jésù. Olúwa, mo tọ̀ wá lónìí o. Olúwa, ní agbára rẹ̀. Porúkọ Jésù. Olúwa, ní agbára rẹ̀. Porúkọ Jésù dáadáa. Olúwa, ní agbára rẹ̀. Ọwọ́ agbára rẹ̀ nínú ayé mi, Olúwa, nà jáde. Ọwọ́ ìṣẹ́gun rẹ̀, Olúwa, nà á. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò jẹ́ rí ìwọ Ọlọ́run tó ní mo fẹ́ rí ọ. I want to see you, God. I want the divine touch of your power. Mo ń fẹ́ ìfọwọ́kàn agbára ìwọ Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, ẹni tó pọ̀ nípa tagbára. Makali bakusha tẹ́lẹ̀ bagabo mazite prando shikaba. Borúkọ Jésù dáadáa. Olúwa, mo fẹ́ rí ọ. Olúwa, mo fẹ́ rí ọ. Gbogbo tí ò ní jẹ́ kí n rí ìwọ Ọlọ́run yìí, gbogbo tí ò jẹ́ kó fọwọ́ agbára rẹ hàn lórí ayé mi, Olúwa, mo kó. Orúkọ Jésù dáadáa. What everything that's in your life that will not allow you to see him, that will not allow him to manifest his glory in your life, sọ fún Ọlọ́run. Olúwa, dáríjì. Màṣẹ́kàlábà santa làbọ̀. Orúkọ Jésù. Màṣíkẹtẹlẹbọ. Orúkọ Jésù dáadáa. Màṣíkẹ ohunkóhun tó bá lè jẹ́ èyí tí ò ní jẹ́ rí ìwọ Ọlọ́run yìí, èyí tí ò jẹ́ kí ọwọ́ agbára rẹ kàn mí, Olúwa, lórúkọ Jésù, dáríjì. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ. Let the blood of Jesus Christ cleanse you, wash you from every sin, wash your life for every iniquity. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí, wẹ̀ ayé mi lónìí. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi.
Let the blood of Jesus wash you. Let the blood of Jesus cleanse you. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi sẹ́. Orúkọ Jésù. Ask the Lord to wash you. Olúwa, rì mí sínú ibú ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, rì mí sínú ibú ẹ̀jẹ̀ rẹ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa, rì mí sínú ibú ẹ̀jẹ̀ ìwọ Ọlọ́run lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí ní àwẹ̀mọ́, wẹ̀ ayé mi. Orúkọ Jésù, kí ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ọ́. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú mi ṣe lónìí. Orúkọ Jésù sẹ́. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi, wẹ̀ ayé ọmọ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Olúwa, sọ mí di tiẹ̀. Ẹ̀mí rẹ kó jọba nù mi. Ẹ̀mí Jésù kó jọba nù rẹ lónìí. Tí ẹ̀mí Jésù bá ti jọba, òní ó jàjà rẹ fún ọ, òní ó gbèjà rẹ. Ẹ pé orúkọ Jésù dáadáa. Let the Spirit of God live in me as from this moment. Come, make my heart your dwelling place. Make my heart your dwelling place. Pe orúkọ Jésù dáadáa. Ẹ̀mí Ọlọ́run, wá jọba nú ọkàn mi. Orúkọ Jésù, wá jọba. Orúkọ Jésù. Let the Spirit of God come into your heart. Ẹ̀mí Jésù, máa bọ̀ sẹ́. Wá gbénú ọkàn mi. Wá gbénú ọkàn mi. Wá gbénú ọkàn mi. Come to live in my heart. Come to live in my heart. Bẹ́ẹ̀ni, come to live in my heart. In Jesus' name we pray. I want you to be a blessing, and also I want you to, as I don't really count it, but it's okay. I want you to like the page. I want you to, yes, because I look at it, share it, be a blessing to somebody, and also everyone on Facebook, like it on YouTube. I will explain better to you. Just do your best, but what's first thing, just share it. Make sure you be a blessing to somebody. Hallelujah. Hallelujah. Ìwọ lolúwòsàn mi. Ìwọ lolúwòsàn mi o. Ẹ̀rù kò lè bà mí, àyà kò lè fò mí. Ìwọ lolúwòsàn mi. Ìwọ lolùgbèjà mi o. Ìwọ lolùgbèjà mi.
Sẹ́. Olúwa, nawọ́ agbára rẹ jáde sórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Lord, manifest your divine power. Olúwa, nawọ́ agbára rẹ jáde sórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Pé kí Ọlọ́run tó pọ̀ nípa ti agbára yìí kó nawọ́ agbára rẹ̀ jáde lórí ọ̀rọ̀ rẹ sẹ́. Olúwa, nawọ́ agbára rẹ jáde. Manifest your divine power in my life. Manifest your divine power in my home. Olúwa, nawọ́ agbára rẹ jáde. Ọwọ́ agbára ńlá tí ń gbógun mi. Ọwọ́ agbára ńlá tí ń bógun wí. Ọwọ́ agbára ńlá Ọlọ́run alààyè. Orúkọ Jésù. Olúwa, nà jáde. Ọ̀rọ̀ mi ń fẹ́ ìyanu. Ní orúkọ Jésù. Ayé mi fẹ́ gbẹ. Ayé mi fẹ́ kó gba ojútùú. Orúkọ Jésù dáadáa. Olúwa, nawọ́ agbára jáde. Somebody pray that Jehovah God to manifest his power. Olúwa, nawọ́ agbára jáde ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run alààyè sẹ́ that Lord Jehovah God to manifest his power. Olúwa, nawọ́ agbára rẹ jáde. Ọwọ́ agbára rẹ ńlá. The hand of your God. The hand of your power. Ọwọ́ ògo òwò Ọlọ́run. The hand of your glory. Orúkọ Jésù. Olúwa, nà jáde. Manifest your power tonight in the name of Jesus. Kí gbogbo ogun kó wọlẹ̀. Nawọ́ agbára jáde ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Sọ fún Jésù sẹ́ kí Ọlọ́run kó nawọ́ agbára jáde o. Manifest the hand of your power. Ọwọ́ ìṣẹ́gun ńlá. Olúwa, nà jáde. Ọwọ́ ògo ńlá. Olúwa, nà jáde. Sọ fún Jésù kólúwa kó nawọ́ agbára jáde. Ó dán kí ayé mi kó gba ojútùú. Ó dán kí ayé ọmọ mi kó gba ojútùú. Somebody pray in the name of Jesus. Ọwọ́ agbára ńlá. Olúwa, nà jáde. Ọwọ́ ìṣẹ́gun ìwọ Ọlọ́run. Olúwa, nà jáde ní orúkọ Jésù. Kí gbogbo ogun kó wọlẹ̀ ní orúkọ Jésù. Kí gbogbo ogun kó wọlẹ̀ ní orúkọ Jésù. Kí gbogbo ogun kó wọlẹ̀. Olúwa, nawọ́ agbára, nawọ́ agbára jáde ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kò sẹ́ni tó tí ọwọ́ agbára Ọlọ́run jáde sáyé ẹ̀ èyí tí ayé rẹ̀ wà bákan náà. There's no one. That's why you need the power of God to manifest you. Ìdí tó nídìí agbára Ọlọ́run kó di mímọ̀ fún ọ nìyẹn. Bẹ́ẹ̀ kó ṣí ọkàn rẹ payá kó lè gba tiẹ̀ lónìí. I want to open your spirit. I want to open your spirit mind. Bẹ́ẹ̀ kó ṣí ọkàn rẹ payá. Orúkọ Jésù, Olúwa, sọ̀kalẹ̀ wá. Nawọ́ agbára rẹ jáde. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí ó fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o fẹ́ rí o. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Óyá, óyá o, ìwọ ni mo fẹ́ rí o fẹ́ rí o fẹ́ rí. Bàbá, ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Alágbára o, ìwọ ni mo fẹ́ rí o. Fẹ́ rí o fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Bàbá o, ìwọ ni mo fẹ́ rí o fẹ́ rí o fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Alágbára, farahàn lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ rí ọ nínú ayé àwọn èèyàn yìí. Ọwọ́ agbára jáde o, bàbá mi. Ọwọ́ ìṣẹ́gun, ọwọ́ ògo ńlá. Ọwọ́ ìbùkún, ọwọ́ àṣeyọrí. Ọwọ́ agbára jáde o, Olódùmarè. Bàbá, bàbá, ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí ò fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí ìwọ bàbá. Alágbára ò, ìwọ ni mo fẹ́ rí o fẹ́ rí o fẹ́. Óyá, óyá. Ìwọ ni mo fẹ́ rí ìwọ bá ògo. Óyá. Ìwọ ni.
Orúkọ Jésù, Olúwa, sọ agbára rẹ di mímọ̀ fún mi ní àṣálẹ́ yìí. Father, manifest your power in my life. Olúwa, sọ agbára rẹ di mímọ̀ fún mi ní àṣálẹ́ yìí. Fẹ́ kó porúkọ Jésù pé kí Ọlọ́run kó sọ agbára rẹ di mímọ̀ fún ayé rẹ lónìí. Olúwa, sọ agbára rẹ di mímọ̀ fún ayé mi. Ìwọ ayé mi, gba ojútùú. Ìwọ ayé mi, gba àtúnṣe. Orúkọ Jésù sẹ́, ayé mi gba ojútùú. Ayé mi gba àtúnṣe. Olúwa, nawọ́ agbára ńlá. Ask the Lord to manifest his power. Bí orúkọ Jésù dáadáa. Nawọ́ agbára ńlá, nawọ́ agbára ńlá. Kàbó sàkó bẹ̀kú ṣàtẹ̀. Sọ fún Jésù dáadáa. Olúwa, nawọ́ agbára rẹ lónìí. Manifest your power. Nawọ́ agbára jáde. Nawọ́ agbára jáde kó yọ mí lóko ẹ. Orúkọ Jésù. Masototo kalabakabaya. Ask the Lord to manifest his power. Let the yoke break today. Kí gbogbo ìdè já. Let every hand of failure, every hand of stagnancy and disappointment, gbogbo ọwọ́ ìgbèkùn, remove from my life. Ní orúkọ Jésù, Olúwa, nawọ́ agbára lónìí. Somebody pray the Lord God of heaven to manifest his power in your life. Olúwa, nawọ́ agbára jáde. Manifest your power, O God. Orúkọ Jésù, Olúwa, sọ agbára rẹ di mímọ̀ lórí ayé mi. Somebody pray. Manifest your power. Orúkọ Jésù, manifest your glory. Orúkọ Jésù, manifest your power in the name of Jesus. Somebody pray. Kí agbára Ọlọ́run di mímọ̀. Orúkọ Jésù, agbára Ọlọ́run di mímọ̀ o nínú ayé mi lónìí. Somebody pray that the power of God to manifest in your life, that the power of God to manifest in your home, that the power of God to manifest in your marriage. Agbára Ọlọ́run di mímọ̀ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Agbára Ọlọ́run di mímọ̀ nínú ayé ọmọ mi lọ́wọ́lọ́wọ́. Somebody pray that the power of God to manifest to you. Agbára Ọlọ́run di mímọ̀ in the name of Jesus. Let the yoke break. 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 Gbogbo ìdè já. Ìdè ayé mi já. Ìdè ayé mi já. Let the yoke break. Say it. Let the yoke break. Let the yoke break. Ìdè ayé mi já. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi. Ọmọ Ọlọ́run alààyè. Màkọ́bà kúṣàtẹ̀. Orúkọ Jésù. Ìwọ ìdè ìpọ́njú. Ní orúkọ Jésù. Já lónìí. The bondage of failure. The bondage of stagnancy. The bondage of disappointment. The bondage of backwardness. Ìwọ ìdè. Ó yá, já. Ìwọ ìdè tí ayé fi di ayé mi, tí ayé fi di ọ̀nà mi. Ìwọ ìdè tí ayé fi di ìrìn àjò mi. Ìwọ ìdè tí ò fẹ́ jẹ́ kí n fún oore jáde. Ẹ pe orúkọ Jésù. Makobaku ṣàtẹ́lẹ̀bò. Ripandeli kasanda. Lè prendosi. Ìdè já. Olúwa, já ìdè. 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 Makali bọ̀gọ̀ ṣáìdà. Gbogbo ìdè tó dé ayé àwọn èèyàn mọ́lẹ̀. Gbogbo ìdè tó jẹ́ kí ògo jáde. Gbogbo ìdè tí ò jẹ́ kí ògo Ọlọ́run farahàn. Gbogbo ìdè tí ò jẹ́ kí ògo Ọlọ́run. Every bondage, every bondage, break, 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 break in the name of Jesus. Orúkọ Jésù, ìdè àìrólùrànlọ́wọ́. Ìka pàpà sátayàbọ̀. Orúkọ Jésù, já lónìí, já lónìí, já lónìí, já lónìí, já lónìí, já lónìí, já lónìí. Orúkọ Jésù dáadáa. Ìwọ ìdè tó de ayé mi mọ́lẹ̀. Ẹ gbàdúrà, sọ fún Jésù. Olúwa, já gbogbo ìdè, gbogbo ìdè tí ò jẹ́ kí n fọhùn jáde, gbogbo ìdè tí ò jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ fún mi. Ó yá, gbogbo ìdè tí ò fẹ́ kí mi náà lẹ́rìí. Ó yá, ó yá, ń bolo wà. Somebody open your mouth to pray. The Lord should break that yoke. The Lord should break that yoke in the name of Jesus. Ní orúkọ Jésù. Masoto toligaba. Mako prende telebo. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Sọ fún gbogbo ìdè kó já. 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 Every bondage be removed now. Every battle be removed now. In the name of Jesus. In the name of Jesus. Every bondage be removed now.
In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù fún Jésù. Olúwa, já gbogbo ìdè tó de ayé mi. Gbogbo ìdè tó de ìrànlọ́wọ́ mọ́lẹ̀. That tied out the helpers of your life. Gbogbo ìdè tó de ògo, èyí tí ò fẹ́ kí ohun ògo kó ṣẹlẹ̀. Gbogbo ìdè tí ò fẹ́ kí n rí olùrànlọ́wọ́. Gbogbo ìdè tí ò fẹ́ kí n rí aláàánú ayé mi o. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù. Let Jehovah God break that yoke now. That yoke that tie your dreams, that tie your glory. Let Jehovah God break that yoke. Gbogbo ìdè tí ò jẹ́ kí n wà níbi tó yẹ kí ayé mi ti wà. Where you supposed to be. You are not there. That bondage that hold your dream, that hold your life, that not allow you to be where you supposed to be. Gbogbo ìdè tó dé ayé mi tí ò fẹ́ kí n ní ohun tó yẹ kí ayé mi ti ní. For you to possess what that very thing that you supposed to have now. Orúkọ Jésù, gbogbo ìdè tó de ìrànlọ́wọ́ mọ́lẹ̀. Gbogbo ìdè tó de ohun ayé mi mọ́lẹ̀ tí òjò ń fọhùn. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ pe orúkọ Jésù dáadáa. Sọ fún Jésù, Olúwa, já ìdè yìí nínú ayé mi. Makali po sandayaba. Matototo likerebo kapayabo. Pe orúkọ Jésù dáadáa. Olúwa, já ìdè nínú ayé mi. Lábísí múra dáadáa o. Lórúkọ Jésù, Olúwa, já ìdè nínú ayé mi. Somebody pray. Olúwa, já ìdè nínú ayé mi. Ask the Lord to break that yoke in your life. Olúwa, já ìdè inú ayé mi. Olúwa, já ìdè inú ayé mi. Inana masanda yabo. Makeli boko shanda yabo. Mato peruse telebo. Borúkọ Jésù. Matete telebo. Gbọ́ lórúkọ Jésù Kristi. Olúwa wa, tonight the Lord will set you free. Make sure you be a blessing to somebody. Má gbàgbé to share it. Hallelujah. Yọ mí lóko ìyà o, Jésù, yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà, Jésù, yọ mí lóko ìyà. Kí n yé wọṣọ bí aláìní, kí n yé jẹun bí aláìní. Kó yé ṣe mí tàbí ṣùgbọ́n ò bàbá yọ mí lóko ìyà. Óyá óyá, yọ mí lóko ìyà o, bàbá yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà o, bàbá yọ mí lóko ìyà. Kí n yé wọṣọ bí aláìní, kí n yé jẹun bí aláìní. Kó yé ṣe mí tàbí ṣùgbọ́n o, bàbá yọ mí lóko ìyà. Ọwọ́ rẹ̀ dà. Nínú oṣù yìí ni, nínú ọdún yìí ni, gbogbo oko ìyà, ó yá kọ́ Ọlọ́run kó mú wa jáde o. Àìníṣẹ́, oko ìyà níṣẹ́. Ó yá kó jáde. Àìlówó lọ́wọ́, oko ìyà ni. Àṣọ tó fẹ́ lásìkò sẹ́, oko ìyà ni. Ó yá ó yá, bàbá yọ mí lóko ìyà o, bàbá yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà o, bàbá yọ mí lóko ìyà. Kí n yé wọṣọ bí aláìní, kí n yé jẹun bí aláìní. Kó yé ṣe mí tàbí ṣùgbọ́n o, bàbá yọ mí lóko ìyà. Ó yá ó yá o, yọ mí lóko ìyà, bàbá yọ mí lóko ìyà. Yọ mí lóko ìyà o, bàbá yọ mí lóko ìyà sẹ́ o. Kí n yé wọṣọ bí aláìní, kí n yé jẹun bí aláìní. Kó yé ṣe mí tàbí ṣùgbọ́n o, bàbá yọ mí lóko ìyà. Ayé rẹ kó jáde lọ́wọ́ oko ìyà. Ayé ọmọ rẹ kó jáde o. Ó yá, ìyanu rẹ kó ṣẹlẹ̀ nínú oṣù yìí. Bàbá Jésù yọ mí lóko ìyà. Bàbá yọ, ó yá gbàdúrà. Jésù yọ mí lóko ìyà. Bàbá yọ mí lóko, ó yá jáde. Yọ mí lóko ìyà. Bàbá yọ mí lóko ìyà. Ó yá yọ mí lóko ìyà. Bàbá yọ, ó yá ó yá ó yá ó yá ó yá ó yá ó yá, yọ mí lóko ìyà. Bàbá yọ. Agbára Ọlọ́run kó mú ọ jáde. Yọ mí lóko ìyà. Bàbá yọ Jésù. Ó yá ó yá ó yọ mí lóko ìyà.
Oko ìyà. Ọlọ́run sọ fún ọmọ Ísírẹ́lì pé, ó sọ fún Fáráò pé, jẹ́ kí àwọn èèyàn yìí jó kọ́kọ́ nínú ibi tó ti ń fi ayé wọn ṣerú sí. The Lord said to Pharaoh, "Let these people go." Jẹ́ kí àwọn èèyàn pé ó ń fi ayé wọn ṣe nǹkan tó dáa náà o. It's not that maybe he's treating them good, they are enjoying their life, they are doing good things. Ah, kí wọ́n fẹ́ lọ fún wọn gbádùn náà, oúnjẹ kínní. Ọlọ́run sọ fún Pharaoh pé jẹ́ kí àwọn èèyàn yìí lọ, let these people go. Pharaoh dá padà pé ta ni Ọlọ́run tó ta lọ́run lọ́run náà tó máa jẹ́ kí àwọn èèyàn yìí lọ? Who is that God that will deliver these people from my hand? Àwọn wo ní talẹ̀ náà tí ó gbà mí, tó gbà yín lọ́wọ́ òun? Mélòó mélòó ni àwa yí àwa náà. Ọlọ́run sọ fún ọ̀tá rẹ̀ pé fi Àdùkẹ́ lẹ̀, fi ilẹ̀, jẹ́ ó lọ. Láíláí, mi ní gbà o, mi ní gbà kó lọ anywhere. Fi ilẹ̀, jẹ́ ó máa lọ. Ó ní wò ní gbà kó wọn fi ọ́ lẹ̀, ó lọ bí kankan. Ó ní kó fi Rónkẹ́ lẹ̀, Rónkẹ́ ó ló tì, ó ní kò lè lọ. Bẹ́ẹ̀ ni pé inú oko ìyà yìí ni yóò kù sí, pé in this suffering, in this shame, in this barrenness, ibi tí ó máa kú sínú, pé òun ò ní jẹ́ ó lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá rẹ lọ́lọ́run ti bá wí, èyí tó ti kìlọ̀ fún, èyí tí òjò tó ní ó ti òun ò ní filẹ̀. I will not let go. The many times God have gave a warning to the enemies of your life. Say, "Let these people go. Release my son. Release my daughter. Let my daughter go." And they reply, say, "No, they are not going." Bẹ́ẹ̀ kí o po orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá tó fi mú àwọn ọmọ Ísírẹ́lì jáde, fi ọwọ́ agbára náà mú èmi náà jáde ní oko ìyà tí mo wà yìí. Amẹ́ríkà kò ń gbà yàn lóko ìyà o. Ẹni tó kọ ìyà mọ́ yóò pàpà jẹ́ o. Ẹni tí mo fẹ́ kó mọ̀nú pọ̀pọ̀ ìlọ́kọ̀ọ́pàá fi Nàìjíríà lé adé ìlú òyìnbó. Nàìjíríà ibi better ju Nàìjíríà lọ. Ṣọ́ọ̀ṣì kò ní lọ mọ́, àdúrà kò ní gbà. Ìyá rẹ̀ ọjọ́ iwájú ni ó ń dúró dè lálálá. Hallelujah. Ìlú èbó kò gbà yàn lọ́wọ́ ìyà o. Ó lè dùn kákáká báyìí, kó dùn tí gbogbo ẹ̀ yám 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 yám. Ẹ ò ẹ orí gbogbo ẹ lọ raṣọ gbogbo ẹ on sale, on sale. Ó ṣáà ń kó on sale ní 50% off. Irọ́ ni gbogbo rẹ̀. Ó ṣáà ń ṣe ilé, ó ṣáà ń jẹ gbogbo ẹ ilé fíríjì mi kún, ó load fún oúnjẹ. Wàá ju Ọlọ́run sígbó. Àdúrà ò gbà mọ́, no more prayer. Pé ìlú òyìnbó la wà, kò sí nǹkan kan. Ọjọ́ iwájú ni. Hallelujah. Lórúkọ Jésù, pásítọ̀ ṣe pé ọjọ́ iwájú ni pásítọ̀ yẹn sọ yìí náà. Ẹ múra dáadáa, torí mo ti rí oríṣiríṣi náà ni. Ẹlòmíín ṣe ń wá kiri ni, ẹlòmíín ò ti dùn fún nígbà táwọn ọkọ dé lu yìí, gbogbo ẹ̀ ń lọ. Mo sọ arákùnrin kan fún yín, ìlú èbó ló gbé, ó gbé ìlú òyìnbó for many years. Èyìnbó ló ń sọnù dánfó. Oríṣiríṣi èèyàn, èyìnbó ló ń sọnù dánfó. Ta ló tẹ̀ kó tẹ̀ fẹsẹ̀ tẹ airport pé ní ìlú òyìnbó ló gbé eléyìí, àwọn olóyìnbó ó ti gbé lóyìnbó dáadáa rí, tó dábẹ́ tó fẹsẹ̀ tẹ̀ yọ. Hallelujah. Torí pé kí ni? Kò bọ́ lọ́wọ́ oko ìyà. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, kò bọ́ lọ́wọ́ péyàn lọ́kọ, kò gbọ́ pé bọ́ lọ́wọ́ oko ìyà. Gba marry ní ìsìn, if I marry now, me and my husband love in Tokyo, love in Pakistan lórí. Hallelujah. Ọlọ́run ló máa ń yọ̀yàn ní ọwọ́ oko ìyà. Ibi tó gbé kò yọ lọ́wọ́ oko ìyà. Where you live never deliver you from suffering. Iṣẹ́ rẹ kò yọ ẹ́ lọ́wọ́ iṣẹ́ ní iṣẹ́ apálára èjìká níye kan kíní kan tí èjìká yẹn ò bá tí ò bá connect mọ́wọ́ Ọlọ́run, ìyà ń bẹ ń bẹ. Tí kíní kan ló gbójúlé, tó ò bá gbójúlé Jésù, ìyà ní pápápá. Ọjọ́ iwájú ni. Ẹ pé orúkọ Jésù. Mo fẹ́ jáde ní ọwọ́ oko ìyà ayé mi o. Olúwa, mo fẹ́ bọ́. Olúwa, mo fẹ́ kí ọmọ mi bọ́. I want to come out of this suffering. Bíbélì sọ fún Fáráò pé, ó sọ pé ẹ jẹ́ kí àwọn èèyàn yìí lọ. Ó ní òun ò ní gbà. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa, yọ mí ní oko ìyà lónìí, nínú oko ìyà àrọ́mọbí mato peru sata, ní Oko ìyà tí ò fẹ́ kí n jẹun ọmọ láyé pé ẹ jẹ́ ó bíjọ, ẹ má wọ, ẹ jẹ́ bímọ àwọn ọmọ ibi táwọn máa ti dóde. Ẹ fọ orúkọ Jésù mí nàlẹ́ bá kó ṣáńdà yàbọ̀. Olúwa, yọ mí lóko ìyà. Set my life free from failure. Set my life free from disappointment. Set my life free. Ẹ bí orúkọ Jésù. Olúwa, fà mí jáde lọ́wọ́ oko ìyàsẹ́ ní orúkọ Jésù ètí ìran mi wà. Mẹ́kọ́bí kùsàndà yàbọ̀. Gbogbo àmì, gbogbo àmì ìtìjú, every mark of failure, mark of barrenness, mú mi jáde lọ́wọ́ oko ìyà yìí. Jáde, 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 óyá, jáde, óyá, jáde orúkọ Jésù. Màkúrì àbàkàṣàìdà. Mo fẹ́ jáde lọ́wọ́ oko ìyà, oko ìyà ìran, from every generation suffering, every generation battle. Oko ìyà ìran ọ̀nànà màkúṣà tẹ́lẹ̀gàbà, oko ìyà ìran ní orúkọ Jésù. Àbúrò ńlá ni kò gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. You have not yet shared it, please share it, share it. I think today is 29, 27. Make sure you send it to somebody. Even if you can't do 27, do your best and God ọlọ́ ẹni tí try. Let God say, ah, kọ́lọ́ ń gbégbà fún ọba ìpè salary. Hallelujah. Do your best. And also another thing, for those on Facebook, press like. Everyone press like, because also they count it. One man count it, one man count it. So you must, anytime you come, press it, because I look at it, the line, the like aspect of their thing is down. Red not busy, not me. Èmi ò care pé bẹ́ẹ̀ like, I like, I know, but to them, to them, to them, to them. So they want statistics, they look at it, so they measure everything. So I look at the like is down, so we don't really press it. I don't really say it, me so, but I think it's good to do that because I want who they look at it, like, and so you must like, you must press that like, like it. Hallelujah. Praise the Lord. Ẹ pé orúkọ Jésù sẹ́. Father, set my life free. Ní ọwọ́ oko ìyà tí ìran mi wà. Lọ́wọ́ oko ìyà èyí tó tún róṣọ fún mi. Èyí tó dáṣọ rú ẹ. Kò é pé o tún wà ní oko ìyà nìkan, o tún ní aṣọ, o tún ní aṣọ ń bẹ̀. Ẹ pé orúkọ Jésù. That the Lord God of heaven to set you free from that battle, from that wilderness of failure. Mo ní Amẹ́ríkà tàbí ìlú tó wà, Nàìjíríà, kò gbà yín lọ́wọ́ oko ìyà. Ẹni tó máa jẹ́ máa jẹ́ o. Ẹni tí wọ́n bá kọ ìyà mọ́ láyé yóò jẹ pátápátá. Ọlọ́run kọ́lọ́run kó mú ẹ bọ́ lọ́wọ́ oko ìyà. Ẹlòmíì àárọ̀ àádùn máa máa à gbogbo àádùn pẹ́pẹ́pẹ́, ṣùgbọ́n ìyà ayé tí wọ́n ti mú ìyà rẹ̀ dé lọ́jọ́ alẹ́. Ọjọ́ alẹ́ ni ẹ fílẹ̀ jẹ́ kó máa ṣe lé lọ. Ìṣe kókó fi gbàdúrà kó wọnú kó béèrè fún òmìnira ayé ẹ̀. Ó fi ń ṣe jòlògẹ́. Hallelujah. Kó béèrè fún òmìnira ayé rẹ. Ọmọ mi ló máa tọ́jú mi, ọkọ mi, my darling ni darling rẹ. Ìrẹ́ kó kàdúrà mọ́lẹ̀ kó Olúwa gbà mí, Olúwa gbà mí. Mo ti rí ibi tí ìrètí yẹn ti wọ mi rí. Hallelujah. Ah, ohun tó ń gbójú ló bọ̀ ó sọnù ó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, tí ẹ ò gbúdọ̀ wọ mi, tí ẹ ò gbúdọ̀ bàjẹ́. Ask the Lord to deliver you. Ọlọ́run sọ fún Fáráò pé, "Let these people go." Ó dá padà fún ta ni ẹni tó sọ bẹ́ẹ̀ tó wọn lè lọ́bi kankan. Ẹ lọ fìyà kún, ẹ lọ fìyà kún ìyà wọn, ẹ lọ fìṣẹ́ kún ìṣẹ́ wọn. Ẹ gbé orúkọ Jésù. Olúwa, fà mí jáde lọ́wọ́ oko ìyà táyé fi ń jẹ mí o, oko ìyà rọ́kọ makapasodo ẹ̀kátẹ́lìà kò yúbà kúṣe ndélì kàbọ̀ lẹ́mbrẹ̀. Àwọn tó tó ẹ wá ń pẹnu sí ọ. Bọ́ orúkọ Jésù. Nànánà màkàtàlíkàdé. Olúwa, yọ mí lọ́wọ́ oko ìyà, yọ ọmọ mi. Ó dẹ́ kí o bọ́, tó o bá bọ́, ọmọ rẹ bọ́ ní orúkọ Jésù. Ìran rẹ bọ́ orúkọ Jésù. Ask God to deliver you from that battle, from that wilderness of failure, from that wilderness of sickness, in the name of Jesus. Mú iṣẹ́ mi kúrò lóko ìyà ní orúkọ Jésù. Mú iṣẹ́ mi kúrò lóko ìyà. Mú ayé mi kúrò lóko ìyà. Ó yá, ó yá, ó yá, ó yá. Somebody pray. Orúkọ Jésù. Mú mi jáde. Mo fẹ́ jáde, mo fẹ́ jáde, mo fẹ́ jáde, mo fẹ́ jáde.
Mo fẹ́ jáde, mo fẹ́ jáde. Ó yá, gbàdúrà. Mo fẹ́ jáde. I want to come out. Sọ fún Jésù, I want to come out. Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ti tó gẹ́ o, Jésù. Enough is enough. Ó ti tó gẹ́ o, Jésù o. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Óyá, óyá, óyá. Ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, gbàdúrà sẹ́. Ọlọ́run àmì o. Mo fẹ́ kó pe Jésù lórí ayé rẹ, lórí iṣẹ́ rẹ ni. Ó ti tó gẹ́ ọwọ́ ìyà. Ó ti tó gẹ́ ọwọ́ òṣì. Ó ti tó gẹ́ ọwọ́ ẹ̀gàn. Ó yá, ó yá, ó yá, bàbá. Ó ti tó gẹ́ o, Jésù. Bàbá, ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó yá, ó yá, ó yá. Ó ti tó gẹ́ o, Jésù. Kábíyèsí o. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Ó tó gẹ́, Ọlọ́run mi. Ó tó gẹ́, mú ẹ̀gàn yìí kúrò. Ó ti tó gẹ́ lórí ọmọ mi gbogbo. Ọwọ́ ìyà, ọwọ́ ìtìjú, ọwọ́ ogun. Jésù, enough is enough. Ìyà yìí pọ̀ jù. Ọlọ́run, ràn mí lọ́wọ́. Ìjà mi sẹ́. Ayé àwọn èèyàn yìí lọ́wọ́ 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 lọ́wọ́. Lọ́wọ́ nígbà ìpọ́njú, Olódùmarè, bàbá mi. Ah, bàbá, ó ti tó gẹ́ o, Jésù. Ó ti tó gẹ́ o, Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o, Jésù. Jésù, ó ti tó gẹ́ o, Jésù. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi òpin sí. Father, put an end to it. You know what is happening in your life. You know what is happening in your life. Ọlọ́run, God have declared himself that he can do it. Did God want to do it for you? Yes, he want to give to you. Kí ni ìdí tí Ọlọ́run fẹ́ fún? Maybe the many things in life that God can look, okay, let me hold on to this person. Let me hold on, let me hold on. When our heart is not right. But when you have a right heart, ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà fífún, you must pursue that. On everything that you want to do in life, jẹ́ kí ọwọ́ rẹ mọ́, jẹ́ kí àyà rẹ sì funfun. Òní ó rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Òun ni ó máa rí ìbùkún gbà. You must have a clean heart to everything that you want to do. Mo fẹ́ níṣẹ́. What is the purpose you want to have it? A clean heart. I want to be a blessing to people. Bẹ́ẹ̀ ni, ẹni tó ní ọwọ́ mímọ́ àti ẹni tí àyà rẹ̀ funfun. Òun ni ó rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run olùgbàlà rẹ̀. You must have a clean heart. That's one thing that can deny you of God's blessing, when there is not clean heart. That's why the Bible told us, if I've hidden iniquity in my heart, bá pa ẹ̀ṣẹ̀ mọ́ ní àyà mi. So the heart must be clean in every request of your life. Mo fẹ́ lọ́kọ, kí ló fẹ́ ní kọ́ kí n máa dàgbà júbò ọ? Mo fẹ́ láya, kí ló fẹ́ láya fún? Kí ló fẹ́ láya fún? Kí n kàn máa ṣe àpò àmì tí máa ṣe àkọ́máǹdù lé màmá kí ẹ̀bà ni mi ì jẹ́ mọ́ oríṣiríṣi bá wù ọ́. No, tí n bá lówó takasúfe ni club yá. A clean heart, a clean heart, because God is giving his resources to you to be a blessing.
To others. Ọlọ́run fún wa ní ohun èlò rẹ̀ fún ìdí kan ni. So your heart must be clean. Hallelujah. Remember, Anna said to God that if you can give me this son, pé ó ti máa ń sọ fún pé àìwọ Ọlọ́run tó bá fún mi ní ọmọ, ọmọ mi á nà ọmọ Pẹ̀nínà pa, ọmọ mi nọmọ pa ni o, yóò wá fọmọ ẹ̀ lórí. Ọlọ́run ní pé wrong motive, wrong motive. Hallelujah. Wrong motive no. Pé ọmọ tiẹ̀ yóò nà ọmọ tiẹ̀ yóò tó. Ọlọ́run tó bá lè fún mi lọ́mọ, kó mọ mi kó tẹ̀ wá kó wá tó wá ṣe dáadáa, nítorí pé kó wá bá mi dójú ti àwọn ọmọ eléyìí. Àwọn ọmọ mi máa better. Ọmọ Ọlọ́run fún mi lọ́mọ tó máa better ju ọmọ Pẹ̀nínà lọ. Ọmọ mi, ọmọ olóríire, ọmọ mi tó máa gbégo kó máa gbógo bàbá ẹ̀ jáde. Kò ń ṣe àwọn ọmọ òṣì yìí, ọmọ gidi ni kó gbé jáde o. Ọlọ́run ní pé no, wrong motive nìyẹn. Ìjà ló fẹ́ fi orí jà. Ṣùgbọ́n gbà tó sọ fún Ọlọ́run, Ọlọ́run tó bá fún mi ní ọmọ yìí, á sìn ẹ́ ní. Ọlọ́run ní ọ̀rọ̀ gidi ló ń sọ. Kò yẹ pé Ọlọ́run fún mi lówó kí lè bàbá mi gbà kí lọ́nà wọn pa mẹ́. Eléyìí tí máa tì mọ́lé, máa tì mọ́lé. Ẹ gbà gbogbo yín tó bá dé tán, gbogbo yín lẹ máa ẹ máa èmi àsáwọ̀ gbónú yín. Ọlọ́run ní wrong motive. A clean heart, a clean hand and a clean heart. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mú mi kó jáde kó lóko ìyà yìí. Ask the Lord to bring you out of this failure. Èmi ò mọ ọdún tó ti wà ń bẹ̀, ṣùgbọ́n èmi mọ̀ pé tó o bá ní ìgbàgbọ́, wàá jáde ní orúkọ Jésù. Ask the Lord to bring you out of that failure. Ó tó gẹ́, Ọlọ́run. Ìpọ́njú ayé mi tó gẹ́. Mo ti jìyà tó. I've suffered enough. Ayé ti pa mi lójú tó, Olódùmarè. Ask the Lord, mo fẹ́ jáde ní ọwọ́ ogun, mo fẹ́ jáde lọ́wọ́ ìjà ènìyàn, mo fẹ́ kí ọwọ́ ọ̀tá kó kù lára mi. I want the hand of failure to leave my life. Porúkọ Jésù dáadáa. Mo fẹ́ kí ogun ayé mi ṣẹ́ lónìí. Kabaku satalia mato brando soto perusate ripeto toto ripate telebo. Porúkọ Jésù. Mo fẹ́ bọ́, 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 mo fẹ́ bọ́. I want to come out in the name of Jesus. I want to come out. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àdúrà kan fẹ́ kó gbà. I want everybody to pray this prayer. Ẹ pé orúkọ Jésù dáadáa. Oore má jò bàjẹ́ mọ́ mi lára. Don't allow the enemy to destroy the good things that you have given to me. Oore má jò. Àdúrà mẹ́kẹ́nìkan gbàdúrà o kàsí mo gbọ́ ohun yẹn ni. Olúwa, má jẹ́ kí oore bàjẹ́. Oore mi má jò bàjẹ́. Bóyá iṣẹ́ rẹ ni, bọ́ ọmọ rẹ ni, ohun rere má jò bàjẹ́. Ohun rere má jò bàjẹ́. Ohun rere ayé mi má jò bàjẹ́. Don't let the enemy destroy every good things of my life. Oore tó ti yànda fún mi o, oore tó tí mò ń béèrè fún, má jò bàjẹ́. Ẹ kó orúkọ Jésù. Màkóbákó ṣàtàyàbà. Ó yá, oore má jò bàjẹ́. Oore tó ti fún mi má jò bàjẹ́. Oore tó ti fún mi má jò sọnù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Oore tó ti fún mi má jò sọnù. Ṣàṣepé iṣẹ́ rẹ nú ayé mi o. The Lord should perfect his work. The Lord should complete his work. Pe orúkọ Jésù dáadáa, màmá. Oore má jò bàjẹ́. Pe orúkọ Jésù. Oore ayé mi má jò bàjẹ́. Níbo ló wà? Kàbàkú sátálì kàbà kèlìbà kanṣo tó blẹ̀dẹ̀. Oore má jò bàjẹ́ ní orúkọ Jésù. Oore ayé mi ò gbúdọ̀ bàjẹ́. Ayé mi ò gbúdọ̀ ṣìrìn. Yọyọyọyọ màkọ́bẹ̀kú sàtẹ̀. Ó yẹ gbàdúrà. Oore ayé mi ò gbúdọ̀ bàjẹ́. The enemy should not destroy every good thing in your life. Ohun tó ti dánú ayé mi ò gbúdọ̀ bàjẹ́. Eléyìí tó kù, Olúwa yanjú ẹ̀. Ó yá, ó yá, ó yá. Kò gbúdọ̀ bàjẹ́, kò gbúdọ̀ bàjẹ́. Iṣẹ́ mi ò gbúdọ̀ bàjẹ́. Somebody pray. Ayé mi ò gbúdọ̀ bàjẹ́. Ó yá, ayé Sátánì fẹ́ dàrú. Rántí pé it's part of his assignment to destroy. Ẹ pé orúkọ Jésù. Kò gbúdọ̀ bàjẹ́ o, kò gbúdọ̀ bàjẹ́ o, kò gbúdọ̀ bàjẹ́ o. Orí ayé mi ò gbúdọ̀ bàjẹ́. Ìrìn àjò tí mo fẹ́ rìn ò gbúdọ̀ bàjẹ́ ní orúkọ Jésù. Ọmọ tí ń bì láyé kò gbúdọ̀ bàjẹ́. Ó yá, ó yá, ó yá, yá. Pé orúkọ Jésù dáadáa. Kò gbúdọ̀ bàjẹ́, kò gbúdọ̀ bàjẹ́. Ẹ gbàdúrà. Kò gbúdọ̀ bàjẹ́. Ìrànlọ́wọ́ dé fún ayé mi. Ògo mi ò gbúdọ̀ bàjẹ́. Kò gbúdọ̀ wọ́ mi, kò gbúdọ̀ wọ́ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Also remember the line is open to give your testimony, or you can text it if you want to. Àyè ṣí sílẹ̀ láti sọ nípa ẹ̀rí wa. Ìwọ tó bá ní ẹ̀rí, you can call 240-593-2570. I said the line is open for everyone to give your testimony. If you have one, ẹ má worry. Ẹ̀yin tó kù tó tí ní, ẹ máa ní lórúkọ Jésù. Èmi mo ń tẹ́ ń béèrè fún bọ̀ bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ ti wà. Kó ku one minute kó o ṣe é parí. Ọlọ́run Ísírẹ́lì á ṣe bó ti tó. Kó ku one minute, kó ku one minute tí o ṣe kó máa parí. Ẹ̀rí tiẹ̀ ó dàn kó jáde. Kó ku one, ibi tí mo gbọ́ Ọlọ́run gbọ́ dé. Kó ku one minute, one minute, just one minute kí oṣù yìí tán. Ìwọ tó o bá gbàgbọ́ bẹ́ẹ̀, kó o ṣàmì méje bí tó wà yẹn. Ṣàmì as a sign that you agree. Mẹ́kọ̀ọ́ ṣàmì méje níbi tó wà yẹn. Àmín. À jẹ́ ó pé méje. Àmín, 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 àmín. Sọ pé mo gbàgbọ́. Say it. Don't say it because I'm telling you to say it. Sọ pé sọ dáre pé o gbàgbọ́ pé mo gbọ́ Ọlọ́run gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ, bí mo pásítọ̀ ṣe sọ o, pé o gbọ́ Ọlọ́run gbọ́ bí mo ṣe sọ yẹn. Sọ pé mo gbọ́ Ọlọ́run gbọ́ bẹ́ẹ̀ pé even though it's one minute kí oṣù yìí kó parí, Ọlọ́run mi ó dìde. Ah, màsó tó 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 líkàbà. Kó kù one minute kí oṣù yìí tó parí, asọ̀rọ̀ máa yẹ bàbá mi àgbà yóò náwó agbára jáde, yóò náwó agbára jáde, agbára ńlá rẹ̀ yóò farahàn. Kó kù one minute kí oṣù yìí kó parí, ó dán kí ẹ̀rí tiẹ̀ jáde, ó dán kí ẹ̀rí tiẹ̀ jáde, ẹ̀rí tiẹ̀ jáde, ó ẹ̀rí tiẹ̀ jáde. Ah, masanda yìí kaya. Alágbára, alágbára ní bàbá o, alágbára, alágbára ní ọmọ, alágbára ní ẹ̀mí mímọ́, alágbára ní mẹ́ta lọ́kan. Óyá, óyá, óyá o. Alágbára, alágbára ní bàbá, ó lè ṣe ohun gbogbo sẹ́. Alágbára, alágbára ní ọmọ o, ọ̀nà yóò là fún ọ o. Alágbára o ní ẹ̀mí mímọ́, alágbára ní mẹ́ta lọ́kan. Mo gbàgbọ́ Ọlọ́run aláìṣẹ̀, mo gba ọ̀rọ̀ rẹ gbọ́, Olódùmarè ni. Asọ̀rọ̀ máa yẹ ní ọ bàbá mi. Abániṣe wàá bá yí àwọn èèyàn yìí ṣiṣẹ́. Arìnrìn lọ́wọ́ wàá ran ayé àwọn èèyàn yìí lọ́wọ́. Óyá, óyá o. Alágbára, alágbára ní bàbá. Alágbára, alágbára ní ọmọ o. Alágbára ní ẹ̀mí mímọ́, alágbára ní mẹ́ta lọ́kan. Alágbára, alágbára, alágbára ní bàbá Jésù. Alágbára, alágbára ní ọmọ o. Óyá, óyá, óyá o. Alágbára o ní ẹ̀mí mímọ́, alágbára ní mẹ́ta lọ́kan. Ṣí ọkàn rẹ payá. Alágbára o, alágbára ní bàbá Jésù. Alágbára, alágbára ní ọmọ o. Alágbára o ní ẹ̀mí mímọ́ o. Alágbára ní mẹ́ta lọ́kan. Bóyá Jésù. Alágbára, alágbára ní bàbá Jésù. Alágbára, alágbára ní ọmọ. Alágbára o ní ẹ̀mí mímọ́, alágbára ní mẹ́ta lọ́kan. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Jésù yìí o? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣe lè rí tó mú lè rí iṣẹ́ kábíyèsí? Ta ló dàbí, ta Dàbí asọ̀rọ̀ mọ́ yẹ o? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Óyá óyá o. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi Jésù? Ta ló dàbí, ta ló dàbí Olódùmarè? Óyá óyá óyá. Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Kì í ṣe èèyàn mo mọ̀ pé yóò náwó agbára. Is not a man to lie. I believe every word of God. I believe in every word of God. Mo gba gbogbo ọ̀rọ̀ Bíbélì yìí gbọ́ without no any suggestion of mine, no opinion of mine in it. Because that word is true. Olúwa tó ṣèlérí pé àwọn tó bá gbẹ́kẹ̀lé òun, ojú kì yóò tì wọ́n. Don't think about what you have been passing through. But I know something great will happen. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ẹnìkan gbọ́ ohun tó Olúwa sọ fún ẹ kí sọ fún ẹ. Kòkòrò tó máa ń jẹ ẹ̀fọ́ yẹn tó wà láyé ẹ̀. Kòkòrò tó ń jẹ̀fọ́. Wọ́n ní kòkòrò tó máa ń jẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà. Ẹni tí mú ẹ̀fọ́ jẹ lára rẹ̀, Olúwa yóò dojú tì. I'm talking to somebody right now. Láìpẹ́ yìí, láìpẹ́ yìí, Olúwa yóò dojú tì. Ẹni tó lòun ò ní fi ẹ́ lẹ̀ yẹn. Gbọ́ ohun tí mo sọ fún ọ lónìí. Á di ẹ̀ tó máa gbé káàkiri. Ṣùgbọ́n mo béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ fún ẹni yẹn pé kọ́lọ́run kó mo gbọ́ ohun tí mo sọ fún ọ. Ẹni tó ní òun ò ní fi ẹ́ lẹ̀ yẹn, tó ní pé that he will not let you go, tí ò bá jáwọ́ láìpẹ́ yìí, láìpẹ́ yìí, láìpẹ́ yìí, nítorí tiẹ̀, á wá di ẹni tó ń gbé káàkiri. Wọ́n ṣe gbé síbì wàá rí o. Kọ́ ohun tí mo sọ ilé o. Ẹni tó kòkòrò tí ń jẹ̀fọ́ rẹ, kòkòrò tí ń jẹ tó wà lára ẹ̀fọ́, ohun tó ń jẹ, that thing that is stop tormenting your life. Mọ̀ gbogbo ìyá máa ṣàmì. Ó fẹ́ kọ́ ọmọ gbé kiri kíákíá. Ohun tí mo sọ yóò ṣẹlẹ̀. Wàá kúkú rí akúyẹ̀ ọ̀ lẹ́nu. Ah ah ah, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ìnáwó ká gbàdúrà fọ́ta wa, torí tó bá délẹ̀ tán, eyeyeye máa ń yàyà kí ṣe telikele. Èmi kò ṣe, ẹlòmíì ò ṣe é tì kúrò. Ẹn, kí ni wọ́n fẹ́ ṣe báyìí? Ni wọ́n fẹ́ ṣe ẹlòmíì, ọ̀tá ẹlòmíì kò ṣe é sá fún. Gbogbo ẹ̀ tó wá sọ pé wọ́n ní pé mummy rẹ ló wà ń bẹ̀, is your mother, is one, is the witchcraft, is one, kò ṣe é sá fún. The witchcraft is different, being a mother is different, so you don't mix together. So you're still going to take care of her, take care of your father. If you miss out of the responsibility, it still can still hold you in judgment, because the word of God have said to it clearly, bọ̀wọ̀ fún ohun bàbá àti ìyá rẹ̀. So in your resources you honour. Kò ń ṣe pé ọ̀rọ̀ ẹnìkan kéèké máa dọ̀bálẹ̀ kọ́. In your resources you honour, bọ̀wọ̀ in your resources. Àmì lè fún ọ lóúnjẹ, má fi mi pa wọ́n. No, in your resources you honour. Wọ́n ní mummy ni, wọ́n ní daddy ni, ah, mo sá fún wọn. No, it's a two different things entirely. That's why sometimes Ọlọ́run kì í fọ̀tá hàn wá, because èèyàn ò lè handle it. You can't handle it, it's too much. It can lead some people to hell. Mi ní bá sọ̀rọ̀ mọ́ láyé mi, olówó à ń dọ̀rọ̀ mi. Ẹ ọ̀run àpáàdì nù. God is saving many lives. Pastor, mo fẹ́ kẹ́ bá mi wẹ́n tó wà ní ọ̀rọ̀ mi, ẹ bá mi yẹ̀ wò dáadáa. Ọlọ́run mi ò lè yẹ nǹkan kan wò torí ẹni yóò lè gbé. Á di pé tí n bá sọ fún iṣẹ́ ẹ lè gbé. Mo lè, mi ò kú, mi kò sí, mi lè dá sí láéláé. Mi ì dá sí orúkọ bẹ́ẹ̀ yẹn. Ẹni yóò bá jókòó, ẹnìkan tí mo ẹni wá sọ́dọ̀ mi ń jọ kan, àwọn méjì wọlé, mo wọ àwọn méjì. Mo ń talẹ̀ tó dó tì í. Ẹni báyìí ni, ẹni ó ní ẹni báyìí ni, gbẹ̀ngẹ̀gbẹ̀ngẹ̀ rẹ̀ rèé lójú gbé ọ débí. Hallelujah. Ẹ dákẹ́ ni nǹkan mi wà á rí wà dákẹ́. Olúwa yóò ṣe, Olúwa tú yín sílẹ̀. Olúwa ṣe, wàá kọ́ ni Olúwa ṣe, wàá fàdúrà míì sáà fi pọ́n gbogbo ẹ̀. Hallelujah. Olúwa yóò ṣe, Olúwa yóò ṣe, Olúwa yóò dá yín lóhùn. Tí èèyàn ń lọ bìkan, tó ń lọ bìkan lọ́la, màá mọ ohun tó máa ṣẹlẹ̀. Olúwa yóò ṣe, Olúwa yóò ṣe, Olúwa cover up. Wàá ṣàgbàdúrà ní tiẹ̀. Kò ṣe gbogbo nǹkan lèèyàn ń sọ. Kí lẹ rí? Olúwa yóò ṣe, Olúwa dáhùn. Kò ṣe gbogbo Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Àfi tó Olúwa bá sọ kó sọ nǹkan ló wá kó ló má sọ, má sọ. Ló bá lẹ́nu kó sọ, ẹ sọ kí lẹ rí náà, ẹ sọ. Mo ní ẹ má béèrè nǹkan tí ẹ rí. Mo ní a fẹ́ mọ̀ ọ̀rọ̀. If you want to know, don't ask. Once you ask, inú kí ẹran ara kick in, ẹran ara á kick in, or out of sympathy, to sympathize with you. Ọ̀rọ̀ tọ́lọ́run ti sọ ti sọ clearly. Ẹ o ṣé ẹni kì í ṣe kíní yẹn, ẹnìkan ó fẹ́ ṣe kíní kan jọ kan, máa sọ fún mi, ah, orúkọ Jésù. Ẹ ah, mo ní, ah, ọ̀nà òsín bí eléyìí. Ẹ mo sọ fẹ́ ni ẹ, mo ní ọ̀nà òsì, ẹ má dán wò. Ṣùgbọ́n bá mi sọ bá bẹ̀rẹ̀ sí kára àròyé jọ àròyé, ìwọ náà sympathy wọlé. Ẹ ok, ṣùgbọ́n Olúwa ti sọ̀rọ̀ àkọ́kọ́, kò sọ̀rọ̀ gbà bẹ́ẹ̀ ni, má fẹ́ ìṣe, má béèrè. Gbà tó máa dé, gbà gbogbo ẹ ṣẹlẹ̀, ẹ̀dẹ̀ ti sọ bẹ́ẹ̀ kí n má ṣe o, kí n má ṣe. Má béèrè, don't ask. Listen, when you go to any man of God, don't ask them anything. Fẹ́ pé Olúwa fẹ́ sọ nǹkan fún ọ tó yẹ pé pásítọ̀ ló fẹ́ sọ̀rọ̀, Olúwa ti sọ fún pásítọ̀ yẹn. Tolúwa kó tó lò bá fi nǹkan pamọ́, gbà mí Ọlọ́run ò kì í sọ̀rọ̀ fún pásítọ̀ tán. Ọlọ́run fi nǹkan míì pamọ́ tí ò ní sọ̀rọ̀. Elijah sọ pé, ah, Elisha sọ pé, "The Lord hide this for me." Mi rí eléyìí. Kò ṣe gbogbo nǹkan pásítọ̀, kò ṣe gbogbo nǹkan ló máa rí. Ṣùgbọ́n ìwọ tí a bá ti déwájú ẹ̀, ṣáà kúnlẹ̀, ẹ gbàdúrà fún mi. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀dẹ̀ mọ̀gbà míì tẹ́lẹ̀ máa pẹ́ ẹ gbàdúrà, mo ti mọ̀ nǹkan tẹ́lẹ̀ mi sọ, ó ti yé mi, ẹ gbàdúrà. But ṣáà listen. Ẹnìkan mo ń gbàdúrà fún arákùnrin ẹ̀ńjọ́ yẹn. I could remember. I don't know whether he's listening to me here. I don't know. Orúkọ Jésù yóò da, wọ́n á sún ọjọ́ síwájú, wọ́n á sún ọjọ́ síwájú. I was just saying that, but he can pick from it. Pé wọ́n á sún ọjọ́ síwájú, wọ́n á sún ogun pé kẹ́ ẹ má padà wá, pé wọ́n á sún. So he can pick from that prayer. So after then, in that prayer, so after he called me and asked me, pé mo lọ bẹ̀ yẹn, wọ́n sún ọjọ́ yẹn síwájú, ẹ dẹ̀ sọ́nù àdúrà pé wọ́n á sún ọjọ́ síwájú. So you don't talk, mi bá sọ̀rọ̀ mọ́, but nínú àdúrà I can pick it. Olúwa máa sọjọ́ síwájú, wọ́n jọ sọjọ́ síwájú, wọ́n jọ sọjọ́ síwájú. So when you go to the any man of God, just kneel down, say, "Pray for me," and let go. Ọ̀pọ̀lọpọ̀, don't come with the aim pé kán rí nǹkan kan. Come with the aim that Olúwa bá mi sọ̀rọ̀. In the midst of the crowd, God can speak to you. With open heart, ẹ gbàdúrà fún mi. Like o fẹ́ nígbà tó bá, it's okay to ask the man of God to pray for you, but don't ask kí lẹ rí. Nígbà tó gbàdúrà tán, kí lẹ wá rí sà? Kí lẹ fẹ́ kán rí? Mo rí títì, mo rí títì. Just quiet. Tí wọ́n bá sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, just go. Wọ́n á pé kí lẹ rí yẹn, abẹ́sí á máa wú jáde. But Olúwa bá sọ̀rọ̀ gbọ̀ngbà míì nínú ọ̀rọ̀ téèyàn ń sọ, ẹlòmíà sọ̀rọ̀, ẹlòmíà náà gbàdúrà, it's okay, or you explain. Nínú ọ̀rọ̀ míì tẹ́lòmíì ń sọ, ọ̀rọ̀ Ọlọ́run lè jáde ńbẹ̀. Ìgbà míì tẹ́lẹ̀mí bá ń sọ̀rọ̀, ẹ gbàdúrà fún mi, màá ní kílẹ̀ fẹ́ kó Olúwa gbàdúrà, kílẹ̀ fẹ́ kó Ọlọ́run gbàdúrà fún yín fún. Nínú nǹkan tó ń sọ at that moment, ọ̀rọ̀ Ọlọ́run lè jáde pé okay, ah, okay, nǹkan báyìí ẹ má ṣe, ẹ má ṣe. So the Lord will guide us. But the only thing, remember, God can speak to you too. Yes, any word of God, any man of God to you is a confirmation of what God has speaks to you. It's a confirmation. By two immutable things, God confirm His word. So remember, not only you have to go to a pastor before they review about your life. Truly, they are there. Never put the pastor position is there. Ayé pastor, ayé wòlíì, ayé evangelist ó wà ń bẹ̀. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Don't put their position off. Position wọn kò kúrò. Position wọn ò sọnù. Their position is still there. Ọlọ́run ló pè wọ́n síbẹ̀. And they are there for purpose. If you look at Ephesians chapter 4, so I don't know why I'm going there and why I'm going to. Sometimes we just have to get wisdom and learn. Wọ́n tó Olúwa bá mi fọ́ wọn lórí, bá mi pa wọ́n pa.
Bá mi ṣe bá nà wọ́n kí bá ń fọ́ wọn lórí. Ọlọ́run pé mo ti fọ́ wọn lórí tó, ìwọ gan ni kò dìde ńlẹ̀. Hallelujah. I think Ephesians chapter 4, if I'm right. Hallelujah. Talks about the call of God in the life of people that has called to guide. Praise the Lord. To guide us, to lead us, to guide us, to lead us in His work. Olúwa yàn wọ́n síbẹ̀ ni. God has positioned them there to lead us. So there's nothing. So we need to know their position. A láti mọ àyè wọn. There's a place for it. But also the most thing, God can speak to you. Ọlọ́run lè bọ́ sọ̀rọ̀. Ọlọ́run lè bọ́ sọ̀rọ̀. Ẹ lè gbóhùn Ọlọ́run. Look at it. Let's read Ephesians chapter 4. Ephesians chapter 4 verse 10 says, He that descend, he that ascend, I'm reading from verse 9, he that ascend was it is, but also descend. The one that ascend also descend. First, descend into the lower part of the earth. The one that ascend, descend, which is Christ Jesus. He that descend is the same also that he ascend. The one that descend, which is Jesus, also the same one that ascend to heaven, up above all heaven, that may fill all things, that may fulfill all things. Now, this is what it is. The position is there. It's telling us in verse 11, he said, and he gave some, it's a calling, gave some apostle, some prophets, five old ministry, five old ministry, five old ministry. So when God call you, he call you to be in this assignment. Kí lOlúwa pè ọ́ fún? I told you, people call me pastor, but I'm not pastor. I'm not. People say prophet, and I don't know where they get the prophet from. I'm not. Hallelujah. Praise the Lord. I'm not prophet. I'm not pastor. But I'm probably acting that way. It's okay. There's no problem. Prophets, evangelists, some pastor, teachers. Look at it for the assignment, for perfecting of the saint, for the works of the ministry. Why? Perfecting the saint. Who are the saint? You. Perfecting those that God has called out of darkness. You. Perfecting the saint for the work of ministry. I mean, he's calling you also to a ministry. For the work, perfecting the saint for the work of ministry. I mean, every one of us, we have a ministry. We have a duty in the house of God. Kò í ṣàdúrà ní kó Olúwa bá mi ṣe nìkan kọ́. Àwa gan ní duty níwájú Ọlọ́run for edifying the body of Christ. Look at that. So you don't ignore. Àwọn amọ̀lẹ́dá nìkan gbàdúrà. No, Ọlọ́run ò position ẹ̀ bẹ́ẹ̀. No. O lè dá nìkan gbàdúrà. But God has put people ahead of you to guide you, to perfect everything for the work of the ministry. So ayé wòlíì wà, but you don't pursue them. Ẹ bá gbàdúrà, ẹ bá nǹkan kankan, ah, kíní kan kíní kan, alákan ni mo lá o. Jẹ́ alágbára ní Ọlọ́run fún ara rẹ̀. Today there's a place, there's their position. Àyè wọn wà, but also Ọlọ́run fẹ́ kó o sọ jí. Ẹ pé orúkọ Jésù bí tẹ wá sẹ́. Olúwa, jẹ́ kí gbogbo ìṣòro mi parẹ́. Let all my battle disappear. Ẹ jẹ́ kí àìní mi dópin lónìí. Let my failure come to an end. Ó sọ pé ó ṣe ohun tuntun ní oṣù yìí. You have declared that you're going to do great things in this month. Olóṣòwò ìyanu nínú ayé mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa, ṣohun ńlá nínú ayé mi lónìí. Mo fẹ́ kó porúkọ Jésù sẹ́. Olúwa, dìde fún ọwọ́ agbára ńlá. Jẹ́ kí ọwọ́ rẹ kó kan ayé mi. Let your hand touch my life. Let your hand deliver me. Olúwa, jẹ́ kí ọwọ́ rẹ kó jáde. Ilé àkàsà tálíkàbà. Màsọ́ndò brẹ́ndẹ̀kẹ̀dẹ̀. Ó porúkọ Jésù dáadáa. Olúwa, ṣe bẹ́ẹ̀ gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mi ìgbàgbé ohun tó mú mi lọ sí gbogbo story tí mo sọ yìí. Ó tún padà wá o mọ̀ pé yẹ kòkòrò tí ń jẹ̀fọ́ rẹ, Olúwa tún rán mi létí padà o. So I know something is coming. Kòkòrò tí ń jẹ̀fọ́ tí ń bẹ lára rẹ, ẹni tí ń ṣe ọ́ tó dó tì ọ́, Ọlọ́run yóò dojú tì. Gbọ́n tí mo sọ fún ọ, ẹni tó ń ṣe ọ́, tó wà lára ẹ tí ò ṣe ẹ, Ọlọ́run, the one that is tormenting your life, ẹni tó dúró sọ́dọ̀ ẹ, ẹlòmíì ti gbé mi èṣù gangan, èwo ló ń pè léṣù, wọ́n jọ ń mú síbí ni, kò sí ìrònú pìwàdà fún. Ṣùgbọ́n mo béèrè àánú kọ́lọ́run kó fún ní àánú ìrònú pìwàdà, torí pé ẹni yẹn á di ẹ tó wọn máa gbé káàkiri báyìí ni. Ai masaida, ẹni yẹn wọ́n máa rù, wọ́n máa rù, wọ́n máa rù kiri ni. Ìwọ gan tó yẹ pé onítìí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo àti ẹ mú wá, ẹ ṣáà ní wòran, ẹ ṣáà ní wòran, ẹ pé èmi ṣáà ní máa wòran. Ṣùgbọ́n mo béèrè fún ìrònúpìwàdà fún, ṣùgbọ́n èmi wá béèrè fún pé ìwọ kò bọ́ lọ́wọ́ ogun yẹn. Àmín. Ilya masaida, mo gbàdúrà ní orúkọ Jésù, lọ́wọ́ alágbá tí ń fìyà já yí ẹ, the one that is tormenting your life, lọ́wọ́ alágbá tí ń pọ́n ọ lójú tó lò ní lọ́pọ̀ òrìnrìn àjò ní ẹfílẹ̀, ó ṣeré lọ ni yóò padà wá. Ilya masaida, ẹni tó ní pé ó wo ìrìn àjò ẹ bó ṣe rìn pé ó kọ̀ ṣeré lọ ni, ó kọ yóò bó yóò padà wá. Bẹ́ẹ̀ ni pé ó bá lo 20 ọdún bẹ́ẹ̀, pé ó ṣeré lọ ni yóò padà wá. Ní orúkọ Jésù, ogun yẹn kó wọlé. Àmín. Thank you, my daddy. Olúwo ṣeun o. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kí àti dìde kó rọ̀ mí lọ́rùn. Mo gbọ́ ohun yẹn tẹ́tẹ́lẹ̀, ó lọ. Àdúrà méjì mo gbọ́: Olúwa, má jẹ́ kí ohun rere bàjẹ́. Ìkejì, ẹ jẹ́ kí àti dìde mi kó rọ̀ mí lọ́rùn. Ó padà wá. Hallelujah. Praise the Lord. I want you to pray for you to that the Lord should make it easy for you to rise up. Àti dìde mi kó rọ̀ mí lọ́rùn. Ẹnìkan gbàdúrà. Àti dìde láyé, ẹ jẹ́ kó rọ̀ mí lọ́rùn. Àti dìde, ẹ jẹ́ kó rọ̀ mí lọ́rùn. Bó ṣe ní bàbá lára, kò gbúdọ̀ níwọ lára o. Bó ṣe ní ìyá lára láti dìde láyé, kò gbúdọ̀ ní ìwọ ọmọ lára. Àti dìde mi dídẹ̀ ni màá sọ tó lè kábà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àti dìde, ẹ jọ̀ọ́ rọ̀ mí lọ́rùn. Porúkọ Jésù dáadáa. Àti dìde, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Máa ṣòro ọ̀fẹ́ nísìnyí. Tọ́lọ́ bá fún mi lórí ọ̀fẹ́, I will be back tonight by, I will do it around to 1 because of those in London, they have changed their time. So when they change the time, I will turn back around to 1, 12:30, around that time. Ara ò gbúdọ̀ ní mí, èmi náà ò gbúdọ̀ ní nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti ara ò gbọ́dọ̀ ní mí. Olúwa, ara gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbúdọ̀ ní nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti ilẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí. Olúwa, ara ò gbọ́dọ̀ ní mí o, èmi náà ò gbúdọ̀ ní nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti ilẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí. Olúwa, ara ò gbọ́dọ̀ ní mí, èmi náà ò gbúdọ̀ ní nira. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àti ilẹ̀. Ara ò gbọ́dọ̀ ní mí, Olúwa. Ẹ pe orúkọ Jésù ìgbà mẹ́ta lágbàdúrà yẹn. Àti dìde mi kó rọ̀ mí lọ́rùn. The Lord should make it easy for you to rise. Àti dìde ọmọ mi kó rọ̀ lọ́rùn. Orúkọ Jésù, àti dìde mi kó rọ̀ mí lọ́rùn. Orúkọ Jésù dáadáa. Àti dìde mi kó rọ̀ mí lọ́rùn. Àti dìde, àti dìde láyé, jẹ́ ó rọ̀ mí lọ́rùn. Kò gbúdọ̀ ní ọ́ lára láti bímọ. Ní orúkọ Jésù, àti dìde mi kó rọ̀ mí lọ́rùn ní oṣù yìí. Orúkọ Jésù, àti dìde àwọn ọmọ mi kó rọ̀ wọ́n lọ́rùn. Àti dìde láti ṣe ohun ńlá láyé. To rise to do great things, to rise to do new things, to rise to move forward. Father, make it easy for me. Ẹ pe orúkọ Jésù. Àti dìde kó rọ̀ mí lọ́rùn o. Ọyọ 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 bolo wà. Ní orúkọ Jésù, àti dìde kó rọ̀ mí lọ́rùn wa. Sọ ní ìgbà kínní kàbákù sanda èrò. Àti dìde, ó yá, kó rọ̀ mí lọ́rùn. Àti dìde láti jẹ́ èèyàn, to be a person in life. Ní orúkọ Jésù, àti dìde láti rí ohun rere gbà, kó rọ̀ mí ní ọrùn látòní lọ. Ó yá, ó yá, ó yá, kó rọ̀ lọ́rùn. Àti dìde kó rọ̀ mí lọ́rùn. Àti dìde ní orúkọ Jésù lórílẹ̀‐èdè yìí, kó rọ̀ mí lọ́rùn. In Jesus' name we pray. Ní ìgbà kejì, the second time, pray for you to rise. Lord Jehovah God, make it easy for me. Kò gbúdọ̀ nira fún mi láti jẹ́ èèyàn. Kò gbúdọ̀ nira fún mi láti jẹ́ èèyàn. Kò gbúdọ̀ nira fún mi láti dìde. Kò gbúdọ̀ nira fún mi láti ṣe ohun rere. Àti dìde, Olúwa, jọ̀ọ́ rọ̀ mí ní ọrùn látòní. Àbáwọn bẹ́ẹ̀ kó gbàdúrà ní kó pe Jésù.
Pé àti dìde ọmọ rẹ kó rọ̀ lọ́rùn, àti dìde kó rọ̀ lọ́rùn. Borúkọ Jésù, gbọ́ àdúà mẹ́kàbárúsàtẹ̀. Àti dìde rọ̀ mí lọ́rùn, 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 rọ̀ mí lọ́rùn. Olùgbàlà, rọ̀ mí lọ́rùn. Àti dìde ní orúkọ Jésù kó rọ̀ mí lọ́rùn. Ní orúkọ Jésù, àti dìde kó rọ̀ ayé mi lọ́rùn. For you to rise, let the Lord should make it easy. Àti lọ́mọ láyé o, jọ̀ọ́ rọ̀ mí lọ́rùn. Àti lọ́mọ láyé, jọ̀ọ́ rọ̀ mí lọ́rùn ní orúkọ Jésù. Àti lọ́kọ, àti ṣe rere, àti gbàwé ìgbélùú mi, Olúwa, jọ̀ọ́ rọ̀ mí lọ́rùn. Gbàdúrà ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ní ìgbà kẹta, sọ fún Ọlọ́run, àti dìde jọ̀ọ́ rọ̀ mí lọ́rùn láti sin lọ. Ẹ gbé mi dìde kíákíá, ẹ gbé mi dìde kíákíá. Àti dìde kó rọ̀ mí lọ́rùn, àti ṣe oore kó rọ̀ mí lọ́rùn. Ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àti dìde kó rọ̀ mí lọ́rùn, kó rọ̀ ayé mi lọ́rùn, kó rọ̀ ọmọ mi lọ́rùn. Àti dìde kó rọ̀ mí lọ́rùn ní orúkọ Jésù. Ṣe bẹ́ẹ̀, bàbá. Àti dìde ayé àwọn èèyàn yìí kó rọ̀ wọ́n lọ́rùn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fún Aláàjì, kọ́lọ́run kó gbàdúrà fún. Èwo ni pásítọ̀ pẹ̀lú Aláàjì nìsín? Mo gbàdúrà fún lórúkọ Jésù, Olúwa kó gbàdúrà fún. Olúwa, mo gbàdúrà fún Aláàjì, kí Ọlọ́run kó gbàdúrà fún. Ẹnikẹ́ni tó bá jẹ́, Olúwa gbàdúrà fún, Olúwa súre fún. Ìgbàlà ọkàn rẹ̀ lórúkọ Jésù yóò ṣe bí níwájú ìwọ Jésù. Ìgbàlà ọkàn rẹ̀ yóò ṣe é níwájú ìwọ Jésù. Olúwa, gbogbo ohun tó bá ń bẹ wájú, Olúwa yí dànù. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Àwọn mi rántí arábìnrin kan, a gbàdúrà f'Aláàjì ńgbà kan. Arábìnrin náà wà lọ gbàdúrà fún Aláàjì yẹn. Mo gbàgbé testimony yẹn. I don't know. Mo pé ẹnìkan give that such a testimony pé wọ́n lọ gbàdúrà fún Aláàjì kan, gbàdúrà fún ẹnìkan bí Ọlọ́run ṣẹ́gun, Ọlọ́run ṣẹ́gun f'Aláàjì yẹn. Àṣàlẹ̀ pé Aláàjì yẹn ní pé kán dúpẹ́. I think I remember something like that, but mo gbàdúrà fẹ́ni yẹn náà, mo tún gbàdúrà fẹ́nìkan. Hallelujah. Ọwọ́ ìyanu kò kàn ọ́. Bóyá ẹ nawọ́ sókè, stretch forth your hands, tell the Lord, why are they dancing? Why are they singing? Torí pé the Lord has done great thing for them. Torí pé Olúwa ti ṣe ohun tuntun fún wọn. Ẹ nawọ́ jáde, ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, ọkọ̀ ni mo fẹ́ kó rà fún mi o. I want a car, I want a house, I want a child. Mo fẹ́ bímọ ni. Mo fẹ́ kó o fẹnu ara rẹ sọ ohun tó fẹ́ kí Ọlọ́run ṣe fún ọ. I want you to open your mouth and present it before the Lord. What do you want God to do for you? Ẹ sọ. In these few days, God can still do it. Ọlọ́run sì lè ṣe. Ọlọ́run sì lè ṣe. Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí. Open your mouth and tell the Lord, Ọlọ́run, dá mi lóhùn, fi ìyanu pàdé ayé mi ní oṣù yìí o. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, rántí mi fún oore inú oṣù yìí. Remember me for great things in this very month. Rántí ayé mi, rántí ìran mi fún oore láyé. Ẹ jẹ́ kémi náà gbégbá ọpẹ́. Gbogbo ẹni tí ayé tì mọ́lé àtìmọ́lé, anyone that enemy have locked down, mo lo agbára Ọlọ́run ní àṣálẹ́ yìí ní orúkọ Jésù Kristi. Nínú àtìmọ́lé yẹn, jáde síta. Béèrè lọ́wọ́ Ọlọ́run, má bẹ̀ sí wọ́n, má béèrè lọ nínú àhámọ́, jáde ní orúkọ Jésù. Ayé yín kó mọ òmìnira, ayé yín kó mọ òmìnira, ayé yín kó mọ òmìnira, ayé yín kó mọ òmìnira. Nínú àhámọ́, jáde, jáde. Come out of that, come out of that prison, come out of that failure. Sọ ohun tó fẹ́ fún Ọlọ́run. Mo sọ ní orúkọ Jésù, gbogbo ẹni tó ń wá ọmọ, Ọlọ́run ti sọ pé kò sẹ́nikẹ́ni tí ó yàgàn nínú ilé ẹ̀. You have said it. Ó ní kò sí ẹnikẹ́ni tí ó yàgàn. Gbogbo àwọn tó ń wá sórí prayer line yìí, èyí tó ń wá ọmọ, everyone coming under this prayer line trusting God for the fruit of the womb, tàbí ẹbí wọn kan tó ń gbàgbọ́ fún ọmọ, ìwọ Ọlọ́run Ísírẹ́lì, ó ní wọ́n ti wá sílé ẹ̀, ó sọ pé kò sí ẹnikẹ́ni tí ó yàgàn bẹ́ẹ̀. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà, oore ọ̀fẹ́ bí wẹ́rẹ́, oore ọ̀fẹ́ láti lóyún kó bà lé yín. Àmín. Ọlọ́run májẹ̀mú o, gbogbo ẹni tó ń wá ọmọ tó wà ní àdúrà yìí lọ́wọ́lọ́wọ́, everyone trusting God, àwọn tó ti máa wá tí ò sí ń bì, And everyone believing God for the fruit of the womb, I command your womb to open. Inú rẹ kó ṣí sílẹ̀ fún ọmọ. Ìdádúró kó kúrò, delay disappear. Gbogbo ẹni tó ń wá ọmọ tó wà nú àdúrà yìí, gbogbo ẹni tó ń wá ọmọ tó that you are believing God for the fruit of the womb, gbogbo ẹni tó ń wá ọmọ tó wà nú àdúrà yìí, mo pa ní àṣẹ ní orúkọ Jésù, inú rẹ kó ṣí fún ọmọ. Àmín. Ìdíwọ́ tó wà lójú, tó wà lọ́nà, Olúwa mú kúrò. Àmín. Ìdènà tí ń bẹ́ẹ̀ kó parẹ́. Àmín. Ní orúkọ Jésù, ó yá, rí ọmọ náà. Àmín. Kọ́dún yìí tó parí, kí ọdún yìí tó parí, kí ọdún yìí tó parí. We have 2 months, we have one month, 2 months to go. Oṣù 2 ló kù kọ́dún yìí tó parí. Ṣùgbọ́n láti inú oṣù, ń fẹ́ kí ọlẹ̀ ayọ̀ kó sọnù rẹ̀, ń fẹ́ kí ẹ̀rí Ọlọ́run kó dájú fún ọ. Ọlọ́run kò pọ̀jù fún ẹ. Ọlọ́run ò sọ pé ò ní ṣẹ́ ogun yìí. Ogun yìí fẹ́ kó ṣẹ́ pápátá. For everyone believing you God for the fruit of the womb, let that womb open. I bless that water. Olúwa, yọ omi yẹn sí mọ́, omi yẹn kó gbàgbára. Gbogbo eléyìí tẹ́tí, k'Olúwa bá yín wò ó. Gbogbo eléyìí tó ti bí, k'Olúwa bá ọ wò ó. Ọmọ rẹ ò ní ṣòkò. Ẹni tó gbé eléyìí tó gbé sínú, kó yè ní orúkọ Jésù, kó yè. Ìyanu kó ṣẹlẹ̀. Thank you, our Jesus. Thank you, our Lord. Olúwa, ṣe fún tó ṣe o. Oṣù ẹ̀rí rèé. Olúwa fún àwọn èèyàn ní testimony. Gbogbo àwọn tí ò tí ì rí tí wọ́n gbà, tẹ́ pé wọ́n sì ń gbè gbà, pásítọ̀ ẹ̀ dẹ̀ sọ bẹ́ẹ̀ o, pásítọ̀ ẹ̀ sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run jẹ́ Ọlọ́run fún wọn. Ọlọ́run ìpè jẹ́ Ọlọ́run fún gbogbo èèyàn yìí. Gbogbo àwọn tó gbà, pásítọ̀ ẹ̀ dẹ̀ sọ bẹ́ẹ̀ pé wọ́n ní wọ́n gbogbo yàrá rí o. Èmi dẹ̀ tí ì rí tèmi, mo dẹ̀ ń wá bì. Ìwọ Ọlọ́run tó ọba tó ṣe fọ́ba tó ṣùṣe tí ìjòyè lọ́tọ̀. Ó yá, gbogbo àwọn tí ò tí ì rí ẹ̀rí tiwọn, ìwọ Ọlọ́run, confirm your word, mú ọ̀rọ̀ rẹ ṣẹ fún wọn. Ìwọ tó dojú ti Mósè, tí ò tójú ti Elijah, ìwọ náà ò ní dójú tì mí. Gbogbo àwọn tó ò tí ì rí ẹ̀rí tiwọn, ọ̀run gbélé wọn lọ́wọ́. Ó yẹ ní ẹ̀rí ńlá, ẹ̀rí yìí kó pọ̀, kó pọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen, amen, amen. In Jesus' name. Praise the Lord, praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ pé ìyanu yóò ṣẹlẹ̀ ní ayé rẹ̀. Don't doubt, you going to receive. Mo ní kó ku ìṣẹ́jú kan kó ọ̀rọ̀ ilẹ̀ ẹnìkan, kó ku one minute, one minute, one minute, kó ku one minute, one minute kí oṣù parí, ẹ̀rí ajáde ṣáá ni. Kó ku, mo tún sọ̀rọ̀ yìí o, kó ku one minute, one minute kí oṣù yìí tó parí, ẹ̀rí, ohun ẹ̀rí ńlá tí wọ́n ń retí, that very thing that you are trusting God and you are believing God for it is going to manifest to you. Mo wá gbàdúrà fẹ́ni tó ń gbàdúrà fún ìwòsàn. Ẹnìkan ní kí n gbàdúrà fún ìwòsàn. K'Olúwa kó gbàdúrà fún yín lórúkọ Jésù kẹsàn. Ọwọ́ ìwòsàn Ọlọ́run kó wọnú ayé yín lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. Let us put in mind that the prayer continue tonight. I will try my best. Let's see tonight. And I know the Lord Jehovah God will do great things for us in Jesus' name. Amen. Hallelujah. This October end in Saturday. Oh, okay. End this Saturday. We have a night of power this Friday. Ní 11. The night of power starts 11. And I want you to invite your friends for night of power. But at the end of this month, which is going to end this Friday, ó yẹ ká gbàwẹ̀ àtàdúrà wọnú oṣù November lọ. So I will look at it, and I think it's on Sunday. I think Saturday, Sunday is the end of this month. Okay, the first is on Sunday. Okay. Hallelujah. I will announce to us, but I'm a hallelujah. And the Lord Jehovah God will do great things for us. Pray for me. Àdúrà yìí ti gbà. Wọ́n tẹ́ ìbílẹ̀ Ọlọ́run, Ọlọ́run ó ṣe. Àdúrà yìí ti gbà lórúkọ Jésù, yóò rí bẹ́ẹ̀. Gbogbo board exam tẹ́ fẹ́ pass, Ọlọ́run kó fún yín pass o. Ó ní kò sẹ́ni tó ló ń kó ń gbà.
Bí kò ṣe pé Ọlọ́run fi fún. Ohun tẹ́ ń wá, ẹ gbà á. Bẹ́ẹ̀ ni ó sì rí. Tó bá jẹ́ pé ohun tẹ́ bèèrè inú àdúrà ni, ẹ ká retí ìyanu, ìyanu á ṣẹlẹ̀. And also I encourage us, please be a blessing. And also I told us, please, when you, especially those on Facebook, when you share, also go like, just like it, because I told us earlier on that they are looking at it. One will statistics of it, one will. So I see the like is like red because I don't really care about that, but they care about it. On Facebook, on YouTube, press the like. In any area, just press the like. I think the company looking at it. So just press that like, press the like button, press that like button. Show your love. To me, I don't care whether you feel, but to them, they are, I'm just looking at it this evening and I see that they are looking at, they do the statistics of it, so they are way, so I look at it. So press like, just show your love for the program. Hallelujah. And the Lord Jehovah God will do great things for you in Jesus' name. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ohun tí àwọn èèyàn yìí béèrè jẹ́ ó rí bẹ́ẹ̀ o. Ìwọ ilẹ̀kùn àánú kó ṣí sílẹ̀, ohun ògo kó ṣẹlẹ̀ o. Olúwa, bó ṣe béèrè kan rí gbà bẹ́ẹ̀. Ẹ dúpẹ́ fún ìyanu tó ń bọ̀. Ẹ dúpẹ́ fún ìyanu tó ń bọ̀. Dúpẹ́ fún ìyanu rẹ tó ń bọ̀. Á sì rí bẹ́ẹ̀ láì lórúkọ Jésù lọ́wọ́. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. You can be a blessing. Go on our website. You can use Zelle, those in America. You can use Santander. You can use PayPal. We need your support to do this. And I know Jehovah God we do. And also the Showers of Blessing is back on for those that in the morning, because you know in the morning. So you can also use Showers of Blessing. Download it. God bless you. Bye-bye. See you tonight. God bless you. Hallelujah. God bless you. Bye-bye. Just get notification so you can receive a lot when we are live. God bless you. Bye-bye.